Ṣe bẹ́yìn náà ń gbọ́ ìsọkúsọ táwọn eléyìí ń sọ lẹ́nu? Ọ̀sẹ̀ tó kọjá lohun tó dà bíi páwọn èèyàn kan ò gbọ́rú ẹ̀ rí ṣẹlẹ̀ ńlẹ̀ wa nígbà táwọn Boko Haram, bóyá àwọn Fúlàní afẹ̀míṣòfò sì ní, kọ lu iléèwé àwọn ológun tó ga jù lọ nílé wa, tí wọ́n pa àwọn ọ̀gá sójà, tí wọ́n sì báwọn nǹkan ológun díẹ̀ jẹ́. Ọ̀rọ̀ náà bá gbogbo ayé lójijì nítorí kò sẹ́ni tó mọ̀ pé nǹkan lè burú tó bẹ́ẹ̀, tájá ó wọlé tẹkùn lọ, tí ó sì fẹkùn lẹ́wù ya. Ṣùgbọ́n lọ́jọ́ 24 oṣù kẹjọ tó ń parí lọ yìí, ajá àwọn Boko Haram wọlé tẹkùn àwọn ológun ilé wa lọ. Èyí tó sì burú ni pé ajá náà ò fara pa. Kàkà bẹ́ẹ̀, àwọn ẹkùn tó bá lójú ọ̀nà ló fìyà jẹ. Èé ti ṣe? Ìbéèrè tí gbogbo ayé ń béèrè rèé o. Ṣùgbọ́n èyí tó báàyàn nínú jẹ́ ni pé kàkà káwọn tí wọ́n ń bá ààrẹ ṣiṣẹ́ ronú àròjinlẹ̀, kí wọ́n lo làákàyè kí wọ́n tóó sọ sọ́rọ̀ náà rárá, ìsọkúsọ ọ̀rọ̀ bíi tọlọ́pọlọ bíntín ló ń tẹnu àwọn èèyàn náà jáde. Nínú gbogbo ohun tó wà nílẹ̀ yìí, ohun tí Garba Shehu rí wí ni pé ó lè jáwọn olóṣèlú kan wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí o, tàbí kó jáwọn kan tí wọ́n kàn fẹ́ẹ́ fàbùkù kan Buhari àtijọba ẹ̀ nídìí àṣeyọrí tó ń ṣe nípa bó ti ń gbógun táwọn jàǹdùkú ló ṣe kínní yìí. Lákọ̀ọ́kọ́, àṣeyọrí wo níjọba yìí ṣe níbi gbígbógun táwọn afẹ̀míṣòfò? Àṣeyọrí wo ni o? Ṣé tàwọn tí wọ́n ń fojoojúmọ́ jọmọléèwé kó láṣeyọrí ni? Àbí tówó táwọn òbí àwọn ọmọ yìí ń san kí wọ́n tóó tú wọn dà sílẹ̀? Ṣé tàwọn tí wọ́n ń pààyàn lójoojúmọ́ káàkiri ibi gbogbo ni? Àbí tàwọn tó ń láwọn àgbẹ̀ lóko wọn, àwọn tí wọ́n ń láwọn aráàlú kúrò nílùú? Àbí tàwọn tí wọ́n ń gbowó orí lọ́wọ́ àwọn èèyàn kan ní Nàìjíríà ńbí, tápá ìjọba wa ò sì ká wọn? Àṣeyọrí wo ni Garba Shehu ń sọ ọ́? Lọ́jọ́ Sannde yìí ni wọ́n yìnbọn pọ́mọ sẹ́ńtítọ́ ilẹ̀ Haúsá kan ní Kaduna. Bóyá lọ́jọ́ kan sì lọ kókùú má sùn ní Kaduna yìí. Kò sì lè jókòó ẹnìkan o, òkú ogunlọ́gọ̀ ni. Tí Zamfara ò ṣeé mẹ́nubà, tí Katsina ò ṣeé dá sí. Níbo wàá níjọba Buhari yìí ti ṣàṣeyọrí o? Ohun tí ó sì jẹ́ kí wọ́n ṣàṣeyọrí náà ni Garba Shehu ń ṣe yìí. Àwọn tí wọ́n yí Buhari ká, èṣù tí wọ́n burú ju ti Boko Haram lọ, nítorí irọ́ burúkú ni wọ́n ń pa fún bàbá náà. Ẹ̀tàn àtàbòsí tí wọ́n sì ń ṣe ló túbọ̀ ń bayé ìjọba yìí jẹ́. Nínú oṣù kẹjọ ọdún 2019, àwọn Boko Haram kọ lù wọ́n níbùdó ológun ní Mọ̀láì, wọ́n pa sójà mẹ́ta. Nínú oṣù kìn-ín-ní ọdún 2020, àwọn Boko Haram yìí kọ lu iléeṣẹ́ ológun kan ní Maiduguri, tí wọ́n sì pààyàn rẹpẹtẹ. Nínú oṣù kẹta ọdún yìí, ibùdó àwọn ológun méjì làwọn Boko Haram yìí kọ lù, èèyàn mẹ́jọ wọ́n pa ọ́. Nínú oṣù kẹrin ọdún yìí, àwọn Boko Haram yìí tún kọ làwọn sójà tí wọ́n pa wọ́n lọ rẹ́kẹrẹ́kẹ́ o. Níbùdó wọn wọ́n ti lọ́ọ́ bá wọn. Mélòó lèèyàn fẹ́ẹ́ kà ní? Àìmọye ìgbà táwọn jàǹdùkú afẹ̀míṣòfò yìí ti kọ làwọn sójà tó wà níbùdó wọn, tí ó sì sóhun tó tẹ̀yìn ẹ̀ yọ. Ṣe bóun tó kì wọ́n láyà tí wọ́n fi lọ síléèwé àwọn ológun ńlá yìí nìyí, nígbà tí wọ́n ti ń ṣe é láwọn ibi kéékèèké tẹ́lẹ̀, tápá àwọn sójà tiwa kò sì ká wọn. Kí wàá ní Garba Shehu gbẹnu sókè tó ń játọ́ tó lóun ń sọ̀rọ̀ sí? Kí ló kọ̀rọ̀ òṣèlú nínú ogun burúkú tó ń jà wá yìí? Ṣebí kíjọba Buhari ṣe dáadáa káyé lè tì wọ́n lẹ́yìn láti ṣẹ́gun àwọn èèyàn burúkú tó yí wa ká yìí ni. Ṣùgbọ́n ìjọba Buhari ò lè ṣe dáadáa pẹ̀lú àwọn èèyàn bíi Garba Shehu lẹ́gbẹ̀ẹ́, wọn ó túbọ̀ máa ba nǹkan jẹ́ sí i ni. Ọlọ́run ń wò yín o, gbogbo ẹ̀yin alágàbàgebè amòòkùnṣìkà. Àjọ lẹ̀ ń dá o, kò ní pẹ́ tẹ́ ẹ fi kó o rárá. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.